TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé pátápátá. Àwẹ̀ Ramadani ó pé 3 lónìí nígbà tí ilẹ̀ bá máa ṣú. Àwa tá a sì ń gbàwẹ̀ Lẹ́ǹtì náà, ẹ mú kí wa wípé a kú òǹgbẹ. Ìyẹn mọ̀ pé bóyá 23 tàbí 24 bí n bá ṣe ẹ̀yẹn náà mọ̀ tẹ̀síwájú. 40 ọjọ́ àti 30 ọjọ́, bàbá pa gbogbo ẹ̀ papọ̀, 70 ọjọ́ òun náà ló jẹ́. Eléyìí tí gbogbo wa àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí tá a yà sọ́tọ̀ tá a fi ń gbàwẹ̀ sí Ọlọ́run ẹlẹ́dàá wa ní gbogbo ìgbà lọ́dọọdún. Ẹ má wàá jẹ́ àgbàgbé láti máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà kó lè máa ní ìtẹ̀síwájú àti ìlọsíwájú. Gbogbo ohun tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run òun náà ni èmi sì nígbàgbọ́ pé Ọlọ́run ọba ẹlẹ́dàá yóò ṣe fún gbogbo wa láṣẹ Elédùmarè. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ̀gbádùn ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀ títí òwúrọ̀ ní ọjọ́ 13 oṣù kẹta ọdún 2024. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá, gẹ́gẹ́ bí ìṣe wa, lábala lábala, nísọ̀rí nísọ̀rí, òun náà la máa mú wá fún yín lórí ìkànnì BGI TV. Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín láwọn kókó eléyìí tó sì yọ nínú ìròyìn lówùúrọ̀ ọjọ́ òní yìí. Àmọ́ àìrí ni à ń béèrè, àìrí ni à ń béèrè kó bá máa wá dájà sílẹ̀ nígbà tèmi bá lọ tán. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyènẹ́kàn lórúkọ bàbá tó bí lọ́mọ, olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ará kíni mí màjó méjì, ọmọ ọdún ní sinmi ẹ̀kọ́ kì í sinmi, ọmọ ẹ̀gbá ni mí, ọmọ níṣàbí, ọmọ àgbègbè àkàlà ìrìnjòkó ọ̀la òṣìlẹ̀kùn palẹ̀ ẹ̀kúndé. Mo fojú jọ Haúsá ní ìyìn ṣe Haúsá, mo fojú jọ Fúlàní ní ìyìn ṣe Fúlàní. Ọmọ Ẹ̀gbá ni mí o, ọmọ Yorùbá pọ́nbélé báyìí òun náà ní mí. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń wà lórí ìkànnì yìí, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní máa fún yín láwọn kókó eléyìí tá a máa wọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ní òwúrọ̀ ọjọ́ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí, ìkan nínú àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló máa sọ wípé digbí báyìí lòún wà o lẹ́yìn àwọn ètò àbá ìṣúná eléyìí tí wọ́n yà sọ́tọ̀ fún àwọn ládéládé lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n fi ṣòwò ìrànwọ́ fún wọn, empowerment. Bá ò bá gbàgbé wípé wọ́n yọ owó kan nínú ètò ìṣúná ti tọdún 2024 wípé wọ́n máa fi ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn ládéládé lórílẹ̀‐èdè yìí. Ìkan nínú àwọn aṣòfin àgbà ìyún aṣòfin àgbà Jimoh Ibrahim ló sọ wípé àwọn ládéládé gan náà, àwọn náà wà nínú ètò ìṣèjọba lórílẹ̀‐èdè yìí. Ó tẹ́ ẹ lọ́rùn bí wọ́n ṣe ṣe ìwé eléyìí fún wọn. Ìwé ìròyìn Vanguard òun náà ni yóò sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ láàárọ̀ níyì. Nínú rògbòdìyàn tá a wà nínú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ jíjẹ àti mímu ó fẹ́ẹ́ dẹ́ ti kẹ́ ká má sọ nǹkan míì, òun mà tún ní ìjọba ìpínlẹ̀ Èkó ló máa gbọ̀nà lọ sí agbègbè kan tí wọ́n ń pè ní Ṣàngótẹ̀dó ní Etí Ọ̀sà, níjọba ìbílẹ̀ Etí Ọ̀sà, tó bẹ̀rẹ̀ sí ní wọlé ń bẹ̀. Àwọn ará agbègbè ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí o wípé kí ìjọba kí wọ́n gbà wọ́n o lọ́wọ́ àwọn tí wọ́n wá ń wọlé ní agbègbè yìí. Ìwé ìròyìn Vanguard òun náà ni ó gbé jáde láàárọ̀ níyì. Tẹ̀júmọ́ mi owó mi rẹ ni Abijá bá lọ sóde, òun náà ní tẹjúmọ́ o, òun náà ní mọ́ tẹ̀lé. Ẹ̀jẹ̀ ń kú ọmọ ẹ̀ nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyì. Ṣùwáìbù, ẹni tó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó, Ṣùwáìbù ló mà ti gbẹ́jọ́ o lọ sí ilé ẹjọ́. Níbẹ̀ ló ti ń rọ àjọ INEC wípé kí wọ́n kọ ìdìbò eléyìí tó gbé Ìgòdàlò wọlé gẹ́gẹ́ bí ẹni tí yóò díje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP. Kí ni Ṣùwáìbù rí tó fi sọ bẹ́ẹ̀? Kí lórí tó fi wà rọ̀wọ́ tọ̀? Òdìnnú ìwé ìròyìn The Nation Tá a gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ láàárọ̀ níyì. Adeleke ti pariwo o. Tàlà Adeleke tó pariwo? Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun mà ní o. Gómìnà Adémọ́lá Adeleke ló mà ti pariwo lórí àwọn tí wọ́n ti ń pawọ́pọ̀ sílẹ̀ wípé wọ́n fẹ́ ṣe ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ àti àwọn oko kọ̀ọ̀kan yẹn. Àwọn agbésùmọ̀mí ló bá pariwo síta pé ẹ má dánwò, ẹ dẹ́kun, ìjọba àpapọ̀, àwọn kan màrí ò tí wọ́n ti ń pawọ́pọ̀ fẹ́ dàlú mọ́ lórí, ẹ̀ wá bá ń rọ́wọ́ tó wọn. Ìwé ìròyìn The Nation ló gbáriwo Adeleke jáde lóòrò níyìí. Ẹ bákan náà, àwọn ìròyìn eléyìí tó ti ń jẹyọ láti ibi ọjọ́ mélòó kan sẹ́yìn wá lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ṣíṣe àfikún ètò ìṣúná ti tọdún 2024 eléyìí tí aṣòfin àgbà Abdul Ningi eléyìí tí ó ti ń bẹ̀rẹ̀ sí ní nàka lébù sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà wípé wọ́n fowó tó tó tírílíọ̀nù 3.7, ₦3.7 trillion, wọ́n fi kún tí wọ́n sì jẹ́ kó wọ́n sí gbogbo àwọn ọmọ èèyàn ni wọ́n bá pa á láṣẹ ò wípé kó lọ gbélé rẹ̀ fódìdí oṣù 3 gbáko. Nígbà tó bá gbé tó sọ pé kó lọ gbélé rẹ̀, lòun náà bá kọ̀wé fipò lẹ̀ gẹ́gẹ́ bí alága fún àwọn aṣòfin àgbà tó wà lápá àríwá ilẹ̀ wa wípé ẹ wo, bàbá fi yàn jó yàwó rè, èèyàn máa lè gbẹ́dìyẹ ni. Bí n báyìí lè gbẹ́dìyẹ, ẹ jẹ́ kúkú gbóyè àbùdí kì í gbé e lẹ̀. Nínú ìwé ìròyìn Punch òun náà ni mo tún ti mú eléyìí níbi báyìí o, níbi tí Gumi, ìkan nínú àwọn àgbà àfáà kan tí wọ́n porúkọ ẹ̀ ń Gumi, tóun náà ti bẹ̀rẹ̀ sí ní tún sọ̀rọ̀ mi ò, èmi ò wá mọ̀ bóyá ìsọkúsọ gbà ní kí n sọ eléyìí ni àbọ̀rọ̀ tó ní làákàyè nínú eléyìí tí ẹ bàbá yìí yẹn tí wọ́n pè ń Gumi tó ń sọ jáde. Níṣẹ́ ló sọ wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó má hùwà òpònú o bíi Buhari, kó lọ tètè lọ bá àwọn agbésùmọ̀mí dúnàdúrà. Odindi ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kó lọ bá àwọn agbésùmọ̀mí dúnàdúrà tọ̀. Ọ̀rọ̀ tó sọ fún Bọ́lá Ahmed Tinubu òun náà nìyẹn. Ìwé ìròyìn Punch òun náà ló gbìyànjú jáde ní àárọ̀ ní agbọ́ kúlẹ̀kúlẹ̀ ohun tí bàbá rí tí wọ́n fi sọ irú àwọn ọ̀rọ̀ kò bá kò gbé yìí, ohun tí ò bá orí òfin orílẹ̀-èdè Nàìjíríà tí ò bá mu gan. Àìtẹ́yíká là á fọwọ́ bò, bí èèyàn bá tẹ́yínká kò ní fọwọ́ bò. Ẹ wo, nínú ìwé ìròyìn Platform Times ni mo tún ti mú eléyìí ó jáde. Àwọn àgbààgbà tí wọ́n jẹ́ àgbààgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀kan nínú wọn tó jẹ́ olóyè Edwin Clark àti olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn rí ni wọ́n mà ti ń rawọ́ bẹ̀bẹ̀ wípé ìṣèjọba yìí, ìṣèjọba ti tààrẹ eléyìí tá à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wípé ó fẹ́ dàbẹ́ ní pé kò fẹ́ gbè wá mọ́ o, wípé ká máa lo ìṣèjọba mi ò ṣàbọ̀ ò lè gbè mí fi mí lẹ̀ ó ṣe bá mi, ìṣèjọba wa ni wọ́n ní ká máa lò. Ó dìgbà bá wọnú ìwé ìròyìn yẹn lónìí sàn-án. Ẹ bákan náà, báyìí bá gbà wá, àmú ìròyìn wá fún yín o, níbi tí wọ́n ti ní ìkan nínú àwọn aṣojú ṣòfin eléyìí tó ń ṣojú apá kan láti ìpínlẹ̀ Kaduna ó máa padà lọlé o. Kí ló padà lọlé lọ ṣe? Ló bá lọ bẹ̀rẹ̀ sí ní pín oúnjẹ àtowó fún àwọn gbogbo àwọn èèyàn ilé tí wọ́n ní ìkọlù látọwọ́ àwọn agbésùmọ̀mí lọ́nà àti lè jẹ́ kí ìrọ̀rùn kó dé bá ìgbé ayé wọn. Àwọn ìròyìn wọ̀nyí náà la máa bẹ̀rẹ̀ sí ní tẹnubọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì, ṣùgbọ́n ẹ kàn wá nǹkan fìdílé kájọ jẹ gbádùn ètò yìí. Ẹjá pò ń bì báyìí ká lọ sókè lọ́hùn-ún, bàbá gbọ́ ohun tí wọ́n ní fún wa lọ́hùn-ún, á tún wá padà wá láti máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn. À ń bọ̀.
Alihamdulilayi Rabbil Alamin, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Akínyín káàbọ̀ sí abala tá dídúró yìí, ìyẹn abala látòrí pápá BGI TV. Àlóhun méjì tá a máa ń ṣe lórí ètò Ojúmọ́ Láyọ̀ lápá tí látòrí pápá BGI TV, ṣùgbọ́n ká máa mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní láàárọ̀ yìí. Tàná níjọ́ tẹ̀ní, tẹ̀ní oníjọ́ tàná, torí àwọn ìròyìn yẹn ti ìròyìn eré ìdárayá wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti Wà ní ìkàlẹ̀ fún yín, táwa náà sì ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kan òjọ̀kan. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ilé ilé láti ń kẹ́sọ̀ọ́ ròde nípa ti àjọ NFF, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí bí wọ́n ṣe kéde ṣáájú pé àwọn nílò akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles. Níbi tí ọ̀rọ̀ dídò yìí, ìgbàgbọ́ ti wà wípé tó bá di nínú oṣù kẹrin ọdún tí a wà yìí, àjọ NFF wọn yóò máa kéde àwọn tí wọ́n àwọn tí àti mọ àwọn tí wọ́n ti fi orúkọ sílẹ̀ láti gba iṣẹ́ náà. Ṣùgbọ́n tó bá di oṣù kẹrin ọdún tí a wà yìí, wọn yóò máa sọ ẹni pàtó tí iṣẹ́ náà tọ́ sí. Bí ẹ kò bá gbàgbé, àti rí àwọn èèyàn bíi Emmanuel Amunike, Sunday Oliseh, Finidi George, Daniel Amokachi àti Anthony Kosaiso tí wọ́n ti fi orúkọ sílẹ̀, tí àwọn olólùfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà sì ti ń gbé wọn yẹ̀wò láti rí i pé wọ́n tọ́ fún ipò akọ́nimọ̀ọ́gbá tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ NFF náà ti wá sọ di mímọ̀ láti gbá ọ̀rọ̀ náà nídìí wípé ẹ̀wò gbogbo ìdádúró tá à ń ṣe yìí ni láti rí pé a mú àyípadà rere bá agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, pàápàá jùlọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn kan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn nípa ti àwọn akọ́nimọ̀ọ́gbá, àfẹ́kírú ẹ̀ kó tún wáyé mọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà la ṣe ń wòye, la ṣe ń tẹsẹ̀ dúró, la ṣe ń gbé gbogbo àwọn aráabí yìí, la ṣe ń gbé wọn yẹ̀wò kí a tó fi wọ́n sí ipò akọ́nimọ̀ọ́gbá fún ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ó yá, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká sọ níbi tí ìpalẹ̀mọ́ ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí a máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè Mali. Níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé Finidi George òun ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, látàrí pé kò tíì sí akọ́nimọ̀ọ́gbá kan pàtó lọ́wọ́ yìí ní fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Àwọn sọ di mímọ̀ sí iwájú wípé Finidi George yìí ní ẹ̀kọ́ ti ṣojú mímu fún wípé òun tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba FC ni ó máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles nígbà tí a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè Mali nínú oṣù tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé pé orílẹ̀-èdè Ghana la máa kọ́kọ́ kojú lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 22 oṣù tí a wà yìí, ká tó lọ ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ọjọ́ 4 tí a bá gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lálọ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali ní pápá ìṣeré tá a ti kojú orílẹ̀-èdè Ghana ṣáájú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ nípa ti Finidi George, òun ni ó máa kó wa sòdí gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lọ́jọ́ tí à ń wòye. Ẹ jẹ́ ká lọ síbi ìdíje African Games èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Ghana. Ẹ wò ó, àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń dábí ẹdun rọ̀ bí òwe láàrin àná sí èní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n tuntun gba àmì ẹ̀yẹ wúrà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀? Wọ́n gba eléyìí látàrí àwọn ohun tí wọ́n gbé ṣe àwọn eléré ìdárayá wa, bí wọ́n ṣe ń ṣe eré ìdárayá lọ́tùn lósì, bí wọ́n ṣe kópa níbi ìdíje African Games èyí tó ń lọ ní ilẹ̀ adúláwọ̀. Àwọn tí wọ́n máa ń gbé irin sókè, àwọn ọkùnrin àti obìnrin wa, àwọn ni wọ́n gba àmì góòlù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fún wa níbi ìdíje Africa ẹlẹ́ẹ̀kẹtàlá irú rẹ̀ tí ó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Ghana. Bákan náà, Joy Eze òun náà gba àmì ẹ̀yẹ góòlù, ó gba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní apá ti ọ̀dọ̀ rẹ̀. Bákan ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ báyìí, orílẹ̀‐èdè Nàìjíríà láti wá gba àmì ẹ̀yẹ tó pọ̀ tó ti kọjá 16 lásìkò tí a wà yìí. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ gẹ́gẹ́ bí nǹkan ṣe dé dúró nípa ti ìdíje All African Games èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Ghana. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín wípé Haruna ó mà ti ṣe bẹ́ẹ̀, ó tún gbéra sọ sókè o, gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tó ń dáńtọ́ láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ náà, tá a máa sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, látàrí pé ó dábí ẹdun rọ̀ bí òwe, ó rí ògo rẹ̀ lò níbi ìdíje African Games èyí tí ó wáyé lórílẹ̀-èdè Ghana. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, wọ́n ní Haruna Quadri òun náà ló sì wà ní òkè téńté, ló sì wà ní ipò 11 ní ilẹ̀ adúláwọ̀, nígbà tó wà ní ipò 12, ipò 22 ní orílẹ̀-èdè àgbáyé, láti rí i pé òun náà ó ṣe bẹ́ẹ̀ orí ọwọ́ mú láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ìgbéléwọ̀n yìí òun ló jáde lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n fi òpin sí abala ti àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì níbi ìdíje African Games èyí tó ń lọ.
Lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Ghana. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ nípa ti àwọn ìgbéléwọ̀n tí wọ́n gbé jáde fún àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, ìyẹn table tennis. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè, ẹ jẹ́ ká gba àwọn ọ̀dọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká gba ọ̀dọ́ rẹ̀ wọlé, ìyẹn Victor Boniface. Victor Boniface ní ẹ̀kọ́ tí ń ṣojú mímu látàrí bí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ní Xabi Alonso ti ṣe sọ di mímọ̀ wípé wò ó, ọkàn òun ti balẹ̀ báyìí ní pé gbà tó bá máa di inú oṣù kẹrin, Victor Boniface yìí yóò máa padà láti fi ìrìn àjò ìfarapa èyí tí ó dá jókòó fún oṣù 3 ọ̀tọ̀ọ̀tọ̀. Bí ẹ kò bá gbàgbé, ẹni tí ń ṣe Victor Boniface yìí ló gbá bọ́ọ̀lù kẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti gbáradì fún ìdíje AFCON, níbi tó ti ní ìfarapa èyí tó gbá kẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yẹn ní orílẹ̀-èdè Germany. Òun ni ibi tí wọ́n ti jáwé olúborí nígbà tí wọ́n lọ bọ́kùn pẹ̀lú àmì ayò 4-0 ní ogúnjọ́ oṣù kejìlá ọdún tí ó kọjá. Victor Boniface, ẹ má gbàgbé o, òun ló ti ń dábí ẹdun rọ̀ bí òwe, kódà ó ti ń figagbága pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ti mi àwọn jù ní ibi ìdíje German Bundesliga. Ó sì ti gba oríṣiríṣi góòlù wọlé èyí tí ó tó 16. Ibi tọ́rọ̀ wá dídò yìí, ìfarapa tó ní ni wọ́n ti sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Xabi Alonso, wípé tó bá máa di ní oṣù kẹrin táwọn wò lọ́nà yìí, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa padà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú kí n kúrò níbẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé níbi ìpalẹ̀mọ́ fún ti ìdíje èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Monte Carlo, ìdíje náà ni wọ́n pè ní Monte Carlo, ní oṣù tí ó ń bọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Rafael Nadal ló ti ń wòye láti padà síbi ìdíje ATP Tour èyí tí yóò máa wáyé ní Monte Carlo ní oṣù tó ń bọ̀, gẹ́gẹ́ bí àwọn tó ṣe agbátẹrù ìdíje náà ti ṣe kéde rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná. Ẹni tó wá jẹ́ ọ̀kan lára adarí fún ìdíje náà, ìyẹn David Messi, ló ti wá sọ di mímọ̀ níbi tó ti bá àwọn oníròyìn ṣe ìpàdé ní ìlú Paris wípé ẹ wò, a kò tí mọ bí ọ̀rọ̀ ṣe fẹ́ rí fún Rafael Nadal báyìí o, ṣùgbọ́n ohun tá a rí lọ́wọ́lọ́wọ́ yìí pé ó ti ń ṣègbáradì pẹ̀lú àwọn akọ́nimọ̀ọ́gbá rẹ̀ àti àwọn èèyàn tí wọ́n jọ jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀ ní pápá ìgbáradì ti bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Eléyìí ló jẹ́ kí a máa fi ojú sọ́nà wípé ó ṣeéṣe kí a rí agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré yìí, ìyẹn Rafael Nadal, kóun náà máa kópa níbi ìdíje Monte Carlo èyí tí yóò máa wáyé ní ìlú Paris ní ọdún tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé, ẹni yìí tún sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, Rafael Nadal yìí, òun ló ṣe bẹ́ẹ̀ ló ní ìfarapa kan èyí tí ò fún láyè láti kópa pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ níbi ìdíje Indian Wells èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Eléyìí ni ó fà á tí ẹ kò fi rí tẹ bá sì ń ṣiyèméjì wípé ẹ rí Rafael Nadal níbi ìdíje náà, ìfarapa tó ní ni o ni wọ́n fi sọ di mímọ̀ bẹ́ẹ̀. Rafael Nadal yìí, bẹ́ẹ̀ bá mọ̀ dáadáa, 22 Grand Slam title òun ló ti gbà nígbà tí ó ṣe bẹ́ẹ̀, ó ṣáà ti já wálẹ̀ lórí tábìlì ìgbéléwọ̀n àwọn akẹgbẹ́ rẹ̀ látàrí ìfarapa àti ségesège tí ó ń ṣe bẹ́ẹ̀ tí ó ń ṣe látàrí ìfarapa tí ó ní tí ò jẹ́ kó gbádùn ara rẹ̀. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní oṣù tó ń bọ̀, ẹ jẹ́ ká máa retí Rafael Nadal, bóyá ó máa kópa níbi ìdíje Monte Carlo àbí kò ní í sí ńbẹ̀. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Italy níbi tí ọ̀rọ̀ kan ti ń ṣẹlẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan darí àti àwọn ènìyàn kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó àti ọ̀rọ̀ ọlọ́pàá. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ọ̀rọ̀ owó ní orílẹ̀-èdè Italy ni wọ́n ti ṣe ìwọ́de lọ́jọ́ Ìṣẹ́gun lọ sí olùyà iléeṣẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan látàrí ìgbésẹ̀ wọn tí wọ́n ń gbé nípa ti iṣẹ́ ìwádìí, látàrí bí àwọn kan láti wòye bí wọ́n ti ń ta àwọn nǹkan tó dàbí okòwò fún iléeṣẹ́ kan tí wọ́n pè ní Red Bell. Eléyìí ni wọ́n fẹ́ tanná wádìí nígbà àwọn èèyàn kan wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí tí kò dẹ̀ tọ̀nà ni wọ́n ṣe ṣe ìwọ́de náà ní ọjọ́ Ìṣẹ́gun àná. Ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ni wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní fún àwọn oníròyìn lórílẹ̀‐èdè Italy ní àná wípé wò níbi tọ́rọ̀ dídò yìí, iṣẹ́ ìwádìí ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣẹlẹ̀ gangan àti wípé gbogbo àwọn tí ọ̀rọ̀.
Náà kàn yìí ni wọ́n ti ń fi ọ̀rọ̀ kò nífúnyọyọ̀ láti mọ bí ipa tí wọ́n kó nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn, èyí tó mú kí àwọn iléeṣẹ́ ọlọ́pàá ètò ọ̀rọ̀ owó níná ṣe ìwọ́de wá sí olùyà iléeṣẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ wá sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Kí ló ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé látàrí wípé wọn kò ṣe àmúlò rẹ̀ lóòrèkóòrè ló fẹ́ mú kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United? Ta ni mò ń perí ẹ̀? Christian Eriksen. Òun ló ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, bí ó bá ń bá báyìí lọ, mi ò mọ̀ wípé màá lè dúró, mi ò rò pé màá lè dúró nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United mọ́, látàrí pé mi ò rí bọ́ọ̀lù gbá lóòrèkóòrè. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé agbábọ́ọ̀lù yìí, látìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ó ń gbìyànjú èyí tí agbára rẹ̀ lè ṣe, ṣùgbọ́n látìgbà tí àwọn agbábọ́ọ̀lù bíi Sofyan Amrabat àti MC Tomi àti àwọn agbábọ́ọ̀lù lóríṣiríṣi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti ń rí ọwọ́ mú, ni wọ́n ti fi ọwọ́ rọ́ Eriksen, ni wọ́n ti fi ọwọ́ rọ́ sẹ́yìn. Eléyìí ló jẹ́ kóun náà wá wòye pé ẹ wò ó, ibi tọ́rọ̀ ń dé dúró yìí, ọdún kan ló kù nínú àdéhùn mi láti tẹnubọ epo. Tó bá sì ṣe bẹ́ẹ̀, tó bá ti tẹnubọ epo, màá fi ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Omi bó tilẹ̀ jẹ́ wípé gbogbo nǹkan ló ń lọ gẹ́gẹ́ fún mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ṣùgbọ́n àìrí bọ́ọ̀lù gbá lóòrèkóòrè yìí kò dùn mọ́ mi nínú. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú nípa ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá mi. Òun ni Eriksen, òun ló ń sọ gẹ́gẹ́ bí ó ṣe ń palẹ̀mọ́ láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín, ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Eléyìí, ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ìròyìn UEFA Champions League èyí tí ó wáyé lánàá, níbi tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lóríṣiríṣi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti kojú ara wọn. Níbi tọ́rọ̀ dídùn yìí, a ti mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti yanyan sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn quarter final. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ òun ni àjọ UEFA Champions League, ìgbìmọ̀ wọn ni wọ́n sọ di mímọ̀. A sì rí lójúkorojú pé àwọn tí wọ́n bá ti jáwé olúborí nípele round of 16, wọ́n máa gbèrègèdè sí ìpele tó kàn. Ẹ jẹ́ kí wọ́n máa sọ di mímọ̀ fún yín wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Arsenal ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti yanyan sí ìpele tó kàn. Èyí tó ṣẹlẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti Napoli, òun ni ó lágbára púpọ̀, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ti na ikọ̀ agbábọ́ọ̀lù Napoli pẹ̀lú àmì ayò 3-1. Ẹ má gbàgbé pé 1-1 ni wọ́n kọ́kọ́ gbá lálákọ̀ọ́kọ́ nílé Napoli, ṣùgbọ́n ní aggregate báyìí ó ti wá di 4-2, òun ni wọ́n fi jáwé olúborí. Victor Osimhen ó gbìyànjú agbára rẹ̀ lánàá, ṣùgbọ́n kò rí ọwọ́ mú dáadáa, bó tilẹ̀ jẹ́ wípé òun náà tàbí elégbé lánàá, ṣùgbọ́n mi pọ̀ ju ọkà lọ fún ọ. Ìgò tó wáyé láti ọwọ́ Fermin Lopez, João Cancelo àti agbábọ́ọ̀lù Lewandowski, àwọn ni wọ́n fi ṣe bẹ́ẹ̀, ni wọ́n fi ṣe ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lánàá. Arsenal orí yọ wọ́n o, wọn bá ṣe bẹ́ẹ̀, wọn bá gbèrú wọn láti ẹ̀yìn nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Porto lánàá. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, lọ́pẹ́lọpẹ́ penalty shootout abala okolinwo mi kí n gbà sí ọ, òun ni wọ́n fi jáwé olúborí láti rí pé wọ́n yanyan sí ìpele tó kàn lẹ́yìn tí wọ́n gbá abala olinwo mi kí n gbà sí ọ, èyí tó yọrí sí 4-2 ni wọ́n fi padà yọrí, wọ́n fi padà jáwé olúborí lánàá. Wọ́n ti wá darapọ̀ mọ́ bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Bayern Munich, Manchester City, PSG àti Real Madrid ni wọ́n ti darapọ̀ mọ́. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kò tán lé ní o, wọ́n á sì ṣe bẹ́ẹ̀, wọ́n á sì máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ kí tó mú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé wá lónìí níbi ìdíje UEFA Champions League wá sí etí ìgbóyin. Mason Mount, ẹ̀yin ọmọ Manchester United, ẹ kú oríire o. Wọ́n ní agbábọ́ọ̀lù yín lẹ́yìn oṣù 4, òun náà ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń gbáradì láti padà sí orí pápá fún yín. Ó yá, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn rèé bí wọ́n ṣe máa wáyé lénìí gẹ́gẹ́ bí ìpele tó kẹ́yìn níbi tí ìdíje UEFA Champions League. Ẹ̀yìn tí ó bá ti jáwé olúborí lónìí, ó ti yànyàn sí ìpele tó kàn nìyẹn. Atletico Madrid àti Inter Milan, wọ́n máa gbéná wojú ara wọn lórílẹ̀‐èdè Spain. Borussia Dortmund àti PSV Eindhoven, wọ́n máa gbéná wojú ara wọn lẹ́nìí ní kò ní dọ̀la níbi ìdíje English Premier League. Bournemouth àti Luton Town, wọ́n máa gbéná wojú ara wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ nípa ti àwọn ìròyìn eré ìdárayá tó ti bá wa wá sóde láàárọ̀ yìí, táwọn náà sì ti ṣetán tá a ti ṣe bẹ́ẹ̀, tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ máa ṣe eré ìdárayá.
Á máa ṣe àgọ́ ara yín láǹfààní púpọ̀. Bí àwẹ̀ bá ṣe ń lọ, ẹ gbìyànjú kí ẹ máa ṣe kó má dàbí pé ẹ̀rú lé apá kan ń dápá kan sí. Báyìí bá wà ní o, kì í ṣe tipátipá o, táyè bá wà ní kẹ́ ṣe. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ní èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Bàbá débi tá a dídò yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Títí dìgbà mìíràn, ẹ̀ nígbà pẹ́nátì wọ́ tríyàn. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn alhulamọ́, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣúwó náà yín. Wọ́n láyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Káàbọ̀ látòkè lọ́hùn-ún, dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ohun tí wọ́n ní fún yín ń bẹ̀ wọ́n. Ẹ jẹ́ ká wá máa tẹ̀síwájú nítorí pé àdébíṣẹ́ má ṣe báyìí. Ẹ àwọn Yorùbá náà ní àgbà ọ̀lẹ lónítọ̀hún. Èmi ò sì ń ṣe àgbà ọ̀lẹ nítorí pé ìdí iṣẹ́ ní báyìí náà láti mú ni lọ́lẹ̀. Ká sọ̀rọ̀, ká kàròyìn, ká fapò mọ́ òpó ọ̀rọ̀ yọ. Iṣẹ́ tí orí náà àwọn òun náà nìyẹn. Ilé tó rọ̀ wá lọ́rùn tá a lè ṣe ní gbogbo àsìkò tí ò ní nira fún wa, tí ó sì ní nira láṣẹ Elédùmarè. Ẹ̀yẹ kọ̀ wá nǹkan fìdílé kẹjájọ máa jẹ̀gbádùn ìròyìn yìí. Ibo ni ìròyìn kọ́kọ́ gbé mi gbà láàárọ̀ níyì? Òdì inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì. Ó fẹ́ dàbẹ́ ní pé mi náà padà lọ sábúlé wa o, kí n lọ jẹ baálẹ̀ tàbí kí n lọ jọba lábúlé wa báyìí, nítorí pé àwọn lọ́ba lọ́ba òun náà ni wọ́n ti rí gẹ́gẹ́ bí àwọn tó wà nínú ìṣàkóso ìṣèjọba orílẹ̀-èdè yìí náà, nítorí pé àwọn náà kópa tiwọn. Aṣòfin àgbà Jimoh Ibrahim òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe àtìlẹ́yìn fún bí wọ́n ṣe ya àwọn owó kankan sọ́tọ̀ nínú ètò ìṣúná títọ́dún 2024 fún àwọn lọ́balọ́ba ní orílẹ̀-èdè Nàìjíríà yìí látàrí ipa eléyìí tí àwọn náà kó nínú ìṣèjọba. Ibrahim òun náà ló ń ṣiṣọ́ lójú eléyìí nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n sọ tí wọ́n ní pẹ̀lú rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan ní ọjọ́ Ìṣẹ́gun àná yìí. Tá ò bá sì gbàgbé wípé nínú ètò ìṣúná títọ́dún 2024 òun ni wọ́n ti yọ owó tó tó bílíọ̀nù 7.6 tẹ̀yẹ̀ kan, ₦7.61 billion, fún owó ìrànwọ́ fún àwọn tí wọ́n jẹ́ lọ́balọ́ba ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń bi í léèrè wípé kí ló dé tí wọ́n fi ṣe léyìí àti wípé ṣé kìí ṣe lọ́balọ́ba gan lọ́wọ́ nínú bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, òun ni Ibrahim dá wọn padà wípé ẹjẹ́ agbẹnu dákẹ́ ó jàre, ṣèbí kágbàdo tó dé ó ní ohun tádìyẹ tó jẹ, kí àwọn olóòbó tó dé kí wọ́n tó gbé ìṣèjọba tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí wá. Ó ṣàní bá àwọn baba ńlá wa bí wọ́n ṣe ń ṣèjọba. Ńgbà wá gbé ìjọba tiwa dé yìí, ṣó wá yẹ ká fọwọ́ rọ́ wọn tì sẹ́yìn? Ipa ribiribi náà lọ́ máa ń ṣe nítorí pé àwọn ló súnmọ́ aráàlú, wọ́n súnmọ́ aráàlú ju alága ìjọba ìbílẹ̀ gan lọ.
Fún ìdí èyí, a gbọ́dọ̀ máa ṣe ìrànlọ́wọ́ fún wọn nítorí pé àwọn náà ń kó ipa tiwọn. Òun náà gangan ni wá ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé òun gbóṣùbà káre fún ẹ pé bí wọ́n ṣe sọ irú eléyìí pé owó tó tó yìí tó jẹ́ ₦7.61 billion, òun náà ni wọ́n yà sọ́tọ̀ fún owó ìrànwọ́ ìyẹn ìrónilágbára fún àwọn lọ́balọ́ba. Ó jẹ́ ohun tó dára tó sì wuyì wípé tóun tẹ̀lé tó dẹ̀ yẹ pé kí wọ́n fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ̀yin lọ́balọ́ba, mo kì í pẹ́ kú oríire wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń rí wípé ah, ẹ̀yin lọ́balọ́ba o, ẹ̀yin náà jẹ́ ìkan gbòógì nínú àwọn tí ń ṣe ìṣàkóso orílẹ̀-èdè yìí. Ó náà ni Sẹ́nitọ́ Jimoh Ibrahim yìí tóun náà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé ẹ̀wọ̀ tó dáa, òun náà ni wọ́n sọ yìí tí wọ́n kọ orúkọ yìí náà mọ́ 2024 bọ́jẹ̀tì tọ́. Mo kì í pẹ́ kú oríire. Èmi náà padà, ẹ̀mọ́ pọ́ ọmọ oyè ní mi, òye lẹ́ka, èmi náà padà lọ sí abúlé wa. Èmi náà lọ ìjọba ń bẹ̀ tẹ́lẹ̀. Mo wò pé ìjọba tẹ́lẹ̀ ni, àmọ́ mo ti fẹ́ padà lọ ìjọba lábúlé wa báyìí, kémi náà lè máa jẹ mùdùmùdùn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. À ń pariwo wípé ìlú le, bẹ́ẹ̀ la sì ń pariwo wípé àwọn kan wọn ò dílé gbé débi pé tí wọ́n fi lóúnjẹ jẹ. Bẹ́ẹ̀ sì rèé, ìjọba ìpínlẹ̀ kan màrè o tó jẹ́ pé ní ń gbalé lórí àwọn èèyàn ní ìpínlẹ̀ wọn. Ó yẹ jájọ tẹkọ̀lé tó di inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Àwọn tí wọ́n wà ní agbègbè Ṣàngótẹ̀dó ní ìjọba ìbílẹ̀ Etí Ọ̀sà ní ìpínlẹ̀ Èkó, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbogbo ta bí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó kan eléyìí tó ń rí sí ìṣàkóso bí a ti ń kọ́lé ní ìpínlẹ̀ ọ̀hún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wó àwọn ilé kọ̀ọ̀kan látàrí bí wọ́n ṣe sọ pé bóyá kò bófin mu ní àbó bófin mu ni o. Àwọn mọ̀lẹ́bí lọ́balọ́ba kan eléyìí tó jẹ́ mọ̀lẹ́bí lọ́ba Olúfúnmi Ẹ̀ṣinlókùn tí jẹ́ kan nínú àwọn mọ̀lẹ́bí lọ́balọ́ba ní agbègbè Ṣàngótẹ̀dó yìí, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo sí ìjọba ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn gómìnà Olúṣọlá Sanwó-Olú, wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí òun náà ni ò tí ẹ̀ bójúmu, wípé wọ́n ti wó iléeṣẹ́ ńlá kan ilé tí wọ́n pe orúkọ rẹ̀ ní Pasio Properties Company, òun náà ni wọ́n mà ti ń dàwó lulẹ̀ látọwọ́ àjọ tó ní ṣe pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkó ọ̀hún náà. Kábíyèsí ti Ṣàngótẹ̀dó, ọba Muhammed Akorede Olú Ṣàngótẹ̀dó, òun náà ló bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Èkó. Níbẹ̀ ló ti ń pe ìjọba ìpínlẹ̀ Èkó wípé kí wọ́n tètè dákun, kí wọ́n dábọ̀, wọ́n bá wọn dá sí irú ọ̀rọ̀ náà o. Kódà ọba Akórèdé nínú àtẹ̀jáde ilé tí ọmọọba Alidu Olúfúnmi tó léwájú rẹ̀ tó gbé jáde, tó jẹ́ olórí ẹbí fún ẹbí Olúfúnmi Ẹ̀ṣinlókùn, tó jẹ́ ìkan nínú àwọn ẹbí lọ́balọ́ba òun náà ló sọ wípé wo ẹ mọ̀ wípé agbègbè tá à ń sọ yìí, agbègbè tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó ti wà ń bẹ̀ látọjọ́ tó ti pẹ́ ni. Nígbà tẹ́kọ̀ọ́ wá dé lọ́sọ̀kọ̀ orúkọ tẹ̀sí wá ń wọlé nírú àkókò tá a wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, kàkà kẹ́ ẹ dẹ̀ wá lára nílé báyìí náà lẹ́tọ́ ń fara ni wọ́n. Ẹ̀hún náà ni wọ́n ṣe wá pariwo sí ìjọba ìpínlẹ̀ Èkó létí pé gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú, dákun, ìrú àṣẹ wo tún lélẹ̀, kódà kí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n wá gbà wọ́n sílẹ̀. Ẹ̀jẹ̀ kúrò níbẹ̀ lóní mọ̀nà wà ó di inú ìwé ìròyìn The Nation lóòrọ̀ níyò. Ẹni tó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó tọ́ ìròyìn yìí á máa pa mí lẹ́rìn púpọ̀ nítorí pé wọn ò fẹ́ gbà fúnra ara wọn. Ètò ìdìbò tí ì wáyé, ètò ìdìbò abẹ́lé òun náà ló wáyé nínú ẹgbẹ́ òṣèlú PDP àti APC tó ti ń fa wàhálà ní ìpínlẹ̀ Ẹdó báyìí o. Ó yá o, ẹni tó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó yún Comrade Philip Shuaibu, òun náà ló ti gbé ẹjọ́ o lọ sí ilé ẹjọ́ tó ga tó wà nílùú Àbújá. Níbẹ̀ ló ti ń béèrè fún wípé kí ilé ẹjọ́ kí wọ́n fi ọwọ́ òfin fagilé wípé kí ẹni tí wọ́n sọ wípé wọ́n dìbò yàn ní ìdìbò abẹ́lé ní ọjọ́ 22 oṣù kejì tó kọjá yìí, ìyàn Ìgbódàlù, wípé kó fagilé pé kó má pera rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò díje dupò sí ipò gómìnà mọ́ ò, nítorí pé kò tọ́ lábẹ́ òfin. Gẹ́gẹ́ bí Shuaibu bó ṣe ṣàlàyé láti ẹnu ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ Dòyìn Àwòyálé, tó jẹ́ ọ̀kan nínú àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni wọ́n ń fẹ́ kí adájọ́ kí ó wọ́gi lé bí àjọ INEC, kí pé kí àjọ INEC kí wọ́n má gba Ìgbódàlù Gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ adíje dupò sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP, agbẹjọ́rò náà tó fi ìlú Èkó ṣe ibùgbé, òun náà ni ó dúró. Ẹni tó jẹ́ agbẹjọ́rò tó fi ìlú Èkó ṣe ibùgbé, òun náà ni Ìgódàlò yìí, agbẹjọ́rò ni òun náà ni ó sì jáwé olúborí nínú ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò eléyìí tí wọ́n ṣe tó jẹ́ ètò ìdìbò abẹ́lé tí yóò máa díje dupò ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2024. Ibẹ̀ ni igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó yìí tó jẹ́ pé òun náà ń gbìyànjú láti díje dupò sí ipò gómìnà, ṣùgbọ́n tí kò wọlé nínú ètò ìdìbò abẹ́lé ọ̀hún, ló bá lọ sí ilé ẹjọ́ wípé o, ilé ẹjọ́ mi ò gbà bẹ́ẹ̀ ni kò tẹ́ mi lọ́rùn, ẹ tètè sọ fún àjọ INEC kí wọ́n má rí Ìgódàlò gẹ́gẹ́ bí ẹni tí yóò díje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ẹdó. Tó nínú ìwé ìròyìn The Nation, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀rọ̀ sọ̀tọ̀ọ̀tọ̀ báyìí yún gómìnà Adémọ́lá Adélékè ló máa ti pariwo, ló ti búgbe ta síta báyìí o lórí àwọn ìròyìn eléyìí tó tẹ̀ lọ́wọ́ o wípé àwọn kan ló máa ń palẹ̀ ogun mọ́ o láìsọ Olíkòyè, kódà ó máa tẹ́lu òun jáde o wípé wọ́n ń gbìyànjú àti ṣe ìkọlù àti ìtakò sí àwọn ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan àti àwọn agbègbè ìdàgbàsókè yẹn ní àwọn oko wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àtẹ̀jáde yìí òun náà ló ń tọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀ yun Malam Ọláwálé Rasheed jáde lánàá òde òní yìí nílùú Òṣogbo. Òní Adeleke ni ó sọ wípé ìròyìn òun náà ló tẹ̀ òun lọ́wọ́ látàrí fífimú fílẹ̀ látọwọ́ àwọn èèyàn tí wọ́n máa ń bóun fimú fílẹ̀ wípé àwọn kan tí wọ́n jẹ́ agbésùmọ̀mí lọ́mọ tí ń pawọ́pọ̀ ò lọ́ ti ń gbìyànjú àti ṣe ìkọlù sí ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ àwọn ilé ẹ̀kọ́ gbogbo àti àwọn àgbẹ̀. Nígbà wọ́n bá kó àwọn ọmọ kéékèèké tí wọ́n sì kọlu àwọn àgbẹ̀, ìpè ó mà ṣe ṣe kó jẹ́ pé kí wàhálà bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà ló ṣe wá tètè pariwo sí gbogbo àwọn ẹ̀ka tó kàn wípé ẹ dákun, ẹ má jẹ́ kí wọ́n ba ìlú jẹ́ mọ́ lórí. Òun náà ni Adeleke ló ń pa láriwo jáde ní àárọ̀ òní yìí. Ẹ wo nínú ìwé ìròyìn Daily Trust, ẹni tó jẹ́ alága fún gbogbo ẹgbẹ́ àwọn aṣòfin àgbà ní apá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn aṣòfin àgbà Abdul Ningi tó wá látinú ẹgbẹ́ òṣèlú PDP láti àárín gbùngbùn ilẹ̀ Bauchi wá, òun náà ló máa ti kọ̀wé fipò sílẹ̀ o gẹ́gẹ́ bí alága fún àwọn aṣòfin àgbà tó wá láti apá àríwá. Òun náà ló ní ó dà ǹjẹ́ alága yín mọ̀ o, a lè fi yàn jóyà àwòdì kó má lè gbẹ́dìyẹ. Eléyìí ló ń tẹ̀lé bí gbogbo ilé pátápátá ìyọ̀n lẹ́gbẹ̀mọ́ aṣòfin àgbà tí wọ́n fẹnu kò láti dá a dúró fódìdí oṣù 3 látàrí bó ṣe ń ṣe àtẹnumọ́ àti nàka àlébù sí ilégbèmọ̀ aṣòfin àgbà lórí owó àfikún eléyìí tí ó sọ wípé wọ́n fi owó kún ètò ìṣúná ti tọdún 2024 lè tó tó tírílíọ̀nù 3.7 náírà nínú ètò ìṣúná yìí. Ibẹ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kà jáde nígbà tí ó sọ wípé òun ti fi ipò òun náà sílẹ̀ o gẹ́gẹ́ bí alága òun náà lòun. Nígbà náà ló kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ pé ẹ ṣé o, mo dúpẹ́ o tẹ̀ jẹ́ kí n sìn yín fún odindi oṣù 8, ṣùgbọ́n lẹ́yìn oṣù 8 yìí èmi ò ṣe alága yín mọ́ o. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣòfin àgbà kan ìyún àwọn aṣòfin àgbà Adéọlá Solomon, èèyàn tí gbogbo àmọ̀ sí Ọmọyáyè, òun náà pẹ̀lú níbi tí wọ́n ti léwájú àbá eléyìí tí wọ́n sọ yìí pé aṣòfin Ningi yìí ń nàka àlébù sí àwọn tí ò jẹ́ kó mọ́ nàka àlébù sí, eléyìí tí wọ́n sì fi dá dúró fún odidi oṣù 3 tóun náà fi gbé ìgbésẹ̀ akọni pé òun ṣe alága fún àwọn aṣòfin àgbà ní apá àríwá ilẹ̀ wa mọ́. Ẹ jẹ́ kí n mú eléyìí náà. Ìkan nínú àwọn olóyè nínú ẹ̀sìn mùsùlùmí kan, òun náà mọ̀dé o, Sheikh Ahmed Gumi, ó mà tún ti sọ̀rọ̀. Gbogbo alamọ bàbá Gumi o, wọ́n tún ti sọ̀rọ̀. Kódà àwa mọ̀ bóyá ká pọ̀ wélé ní lọ́rọ̀ làákàyè àbí ọ̀rọ̀ kì í sọ̀rọ̀ làákàyè o. Lọ́jọ́ ìṣẹ́gun àná yìí, òun náà ni Gumi ló mà ti ń rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé lórí àwọn ọmọ tí wọ́n jí kó Ní ìpínlẹ̀ Kaduna, ní ìjọba ìbílẹ̀ Chikun ní ìpínlẹ̀ ọ̀hún náà, ní àwọn ọmọ tí wọ́n jí kó tó jẹ́ pé díẹ̀ báyìí ni wọ́n fi dín ní 300 níye, 287. Òun náà ni àwọn tí wọ́n wípé kí ìjọba àpapọ̀ kó lọ jókòó ìdúnàádúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí, kágbésùmọ̀mí jókòó báyìí, kí ìjọba àpapọ̀ jókòó báyìí, ká wá máa béèrè lọ́wọ́ àwọn agbésùmọ̀mí pé kí ilẹ̀ fẹ́ tọ́. Gumi ló sọ bẹ́ẹ̀ o. Òun ló sọ wípé kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kó máa yà létí lápá o, kó máa yà létí kòkàn bí ààrẹ tẹ́lẹ̀ rí, ìyẹn Muhammadu Buhari, eléyìí tó kọ̀ láti dúnàdúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Tá ò bá sì gbàgbé, àwọn agbésùmọ̀mí yìí náà ni wọ́n ya lu agbègbè kan tí wọ́n pè ní Kuriga níjọba ìbílẹ̀ Chikun ní ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn lákọ̀ọ́lákọ̀ọ́, tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ ní ìjọba ìbílẹ̀ ọ̀hún náà tí wọ́n jí gbé. Lẹ́yìn bíi wákàtí 24 eléyìí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣẹlẹ̀, òun náà ni nǹkan míì náà ló tún ṣẹlẹ̀ tó jẹ́ wípé wọ́n jí bí àwọn 200 obìnrin ni wọ́n jí wọn kó ní ìpínlẹ̀ Bọ̀ọ́nú. Àwọn obìnrin náà tí wọ́n jí kó, òun náà ni wọ́n tún rí wọn gbà padà, àti lára àwọn tí wọ́n sì rí wọn gbà padà ni wọ́n kó wọn lọ sí inú igbó kìjikìji eléyìí tó jẹ́ pé wọ́n lọ lò wọ́n láti máa fi wọ́n ṣiṣẹ́ inú igbó òun náà. Ẹ̀wẹ̀ ẹ wò ó, ìròyìn ẹ̀ pọ̀ lóní ràbájì gan bẹ̀, ṣùgbọ́n ohun tí mo fẹ́ fàyọ́ bẹ̀ náà fún yín ni wípé Gumi o, ó ti ní kí Bọ́lá Ahmed Tinubu kó má wò òpònú bíi ààrẹ tẹ́lẹ̀ rí, ìyẹn Muhammadu Buhari o, wípé kó lọ jókòó pẹ̀lú àwọn agbésùmọ̀mí, kí Tinubu kó lọ jókòó pẹ̀lú àwọn agbésùmọ̀mí láti lè wá ìyanjú sí ohun tí ń ṣe. Gumi òun náà ló sọ bẹ́ẹ̀ ò tọ́ ẹ̀ẹ́dẹ́kọ́ lọ wọ́n ṣàánú wa. Eléyìí ò dẹ̀ sí nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà wípé kí ìjọba kó máa jókòó ìdúnàádúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Àìtẹ́yìnká là á fọwọ́ bò ó, béèyàn bá tẹ́yìnká ìyẹn ò ní fọwọ́ bò ó. Kékeré kan báyìí òun náà ni bàbá ló fi ju ọmọ lọ. Nígbà tí ìjọba àpapọ̀ bá ti ń jókòó jókòó àpẹẹrẹ, ó túmọ̀ sí wípé àwọn ológun wa, ológun ilẹ̀, ológun òfurufú, ológun orí omi, ó túmọ̀ sí pé wọn ò ní nǹkan kan ṣe ni, bóyá wọ́n kàn ń gbowó lásán òun náà ni tọ́. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí Gumi tó sọ. Ẹni náà lè fi èròǹgbà yín ṣọwọ́ lórí ọ̀rọ̀ yìí. Ó jẹ́ ọ̀rọ̀ tó kọmi lóminú púpọ̀ tí yóò tẹ̀ mú ètí gbọ́ pọ̀. Nínú ìwé ìròyìn Platform Times, lára àwọn olóyè olóyè tó jẹ́ ọ̀kan àwọn gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ àwọn àgbààgbà lórílẹ̀‐èdè yìí, lára àwọn olóyè Edwin Clark àti gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, àwọn náà méjèèjì wọ̀nyí àti àwọn kọ̀ọ̀kan míì náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ẹ̀wọ́ ó ṣàbí òrè gbèmí ó dákò fìmílẹ̀ bó o ṣe bá mi. Òun náà mà ní wọ́n sọ wípé ká fi àwọn ìjọba tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ní ká fi ṣe báyìí o, nítorí pé ìṣèjọba àwarawa tá à ń sọ pé à ń ṣe yìí, ètò ìṣèjọba òṣèlú ó ti dabarú rẹ̀, kò jẹ́ ká rí mùdùnmúdùn eléyìí tí ó wà nínú ìjọba àwarawa, wípé ṣèbí ìgbà kan làṣà ń ṣe ìjọba ológun agbètì sílẹ̀ náà ni, àmọ́ tá a bẹ̀rẹ̀ sí ní gbé ìjọba alágbádá wọ̀, àgbádá tá a wá wọ̀ yìí níṣe là ń fagbádá òun ṣe ohun tí ò tọ́. Bí ìjọba alágbádá náà ò bá wá sùn èso rere, ẹ̀ ṣe jẹ́ ká gbé tì sílẹ̀ ká sì mú ìṣèjọba míì mọ́. Ìṣèjọba ilé tí wọ́n wá ń pè fún òun náà ni wọ́n pè ní ìṣèjọba pálíámẹ́ǹtì o, níbi tí olórí alákòóso yìí, prime minister, tí yóò máa ṣe ìṣàkóso ilé tí ó sì máa jẹ́ kí àṣẹ kó tètè lọ lóní kọ́mọ́nkébé. Òun náà ni wọ́n ń pè fún wípé kí a máa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Lára àwọn tí wọ́n wà níbi ìpàdé òun náà, òun náà ni Kingsley jẹ́ o. Kingsley náà wà nínú àwọn tí wọ́n ṣe ìpàdé ọ̀hún náà. Kingsley yìí òun náà ni ó ń pè fún àtúnṣe nínú ètò bí àwọn òfin eléyìí tá à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tẹ́lẹ̀ rí, òun náà ló ń pè fún un. Ẹ jẹ́ kí n mú eléyìí lóní kíákíá nítorí àkókò wa eléyìí tó ń sáré lóní léńjẹ léńjẹ yìí o. Ìkan nínú àwọn tó jẹ́ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tó ń ṣojú ẹkùn ìdìbò Kájúrí ní ìjọba ìbílẹ̀ Kájúrí ní ìpínlẹ̀ Kaduna, ìyún aṣòfin Èkínní Abubakar Adams, òun náà ló máa ti ṣe gudugudu méje o àti yàyà mẹ́fà. Òun náà ló wèé pé bàbá kìfàwò ńṣe làwọn kì fún ní padà, bàwọ́ bá kì fún ni àwa náà tún kìfàwò padà. Òun náà ló máa fi ṣe nígbà yìí bó ṣe padà lọ sí ìlú wọn tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìrànlọ́wọ́ fún àwọn tí wọ́n ní ìkọlù àwọn agbésùmọ̀mí eléyìí tó ṣẹlẹ̀ ní ọjọ́bọ̀ Thursday, Ọjọ́ 29 oṣù tí ó kọjá yìí nínú ọdún tí a wà nínú rẹ̀ yìí, ní agbègbè ní ojú ọ̀nà Kaduna sí Àbújá, ní ojú ọ̀nà márosẹ̀ yìí. Ibẹ̀ náà ni ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ látọwọ́ àwọn akọ̀ròyìn wípé nígbà tó ṣe àbẹ̀wò ọ̀hún náà ló ṣe ìrànlọ́wọ́ lópin ọ̀sẹ̀ yìí tó fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ ohun jíjẹ àti ohun mímu. Kódà àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ní ìjọba ìbílẹ̀ Kúríńgà yìí, ilé tí àwọn èèyàn tí wọ́n jí gbé òun náà ni ó sì fi wọ́n lọ́kàn balẹ̀ pé àwọn yóò máa ní gbìyànjú àti gbà wọ́n padà, bí wọ́n ṣe ti kéde wípé wọ́n ti gba 13 padà nínú àwọn ọmọ wọ̀nyí. Ẹjá gbóṣùbà kalẹ̀ fún irú ìgbésẹ̀ eléyìí tó gbé tí kò gbàgbé àwọn èèyàn tiẹ̀. Àwọn òròyìn eléyìí tí a náǹfààní láti mú wá ní òwúrọ̀ òní yìí òun náà nìyẹn, nítorí kí n bá máa dá wa lágara púpọ̀ láàárọ̀ òní yìí. Àwọn ìròyìn tẹ́yìn náà bá máa wò tẹ́ ẹ fẹ́ dá sí, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ lórí àwọn lọ́balọ́ba eléyìí tí wọ́n yọ. Bóyá ní gbogbo àgàn mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé wọ́n yọ 7.61, 7.61, 7 billion 61 million wọ́n yọ sọ́tọ̀ láti lè fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn lọ́balọ́ba. Ipa owó làwọn lọ́balọ́ba òun náà wá ń kó. Ó túmọ̀ sí pé ètò ìṣúná gan wọ́n yọ fún wọn nínú ètò ìṣúná ti tọdún 2024 yìí. Ipa wo gangan òun náà ni wọ́n wá ń kó ní orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí a wà yìí? Ẹ wọ́ bí a ṣe rí mọ́ ní òwúrọ̀ òní yìí, òun náà nìyẹn ní apá ibi tí a wà yìí. Bó bá tún di ọ̀la, a tún máa pàdé lórí àkọ́tún ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín láwọn kúlẹ̀kúlẹ̀ rè ilé tó ń jáde lójoojúmọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Èmi ti yín tòótọ́, Olúṣọlá Olómi Ọgbọ́n, òun náà ló ń kí yín wípé ọjọ́ òní àsàn wá síre, àsàn wá sáyọ̀, àsàn wá sáìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ẹ má gbàgbé, ẹ jẹ́ kí àwẹ̀ kó máa lọ, àti ti Kìrìsìtẹ́nì o àti ti mùsùlùmí. Ẹ kò sẹ́ni kankan tó máa sọ wípé abẹ́ni tó bá jẹ́ ẹlẹ́sìn kan àbáláyé ló máa sọ pé tọ́ èmi ìní àwẹ̀ bí mo ṣe wà yìí o. Èmi bí mo ṣe wà yìí, àwẹ̀ bíi 6 ni mo gbà lójúmọ́ èyí nìyí tí mo sì máa ń ṣe ẹ̀já 6 òun náà papọ̀ lẹ́ẹ̀kan náà nígbà bá máa fi di aago 6 lẹ́ẹ̀kan náà. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ jẹ́ ká rárá máa dà á sórí ìjọba náà o. Ìjọba ní tiẹ̀, àwọn aráàlú ní tiwa lọ́wọ́. Ẹ̀ ń ra báàgì pure water ní ₦350, ẹ̀ ń tẹyọ̀ kan ní ₦50 ní wàsó, ẹ̀ fi pa ₦1,000, ẹ̀ jèrè bíi 700 àbí 66, ₦650 lórí báàgì kan. Ẹ̀yin rèé, Ọlọ́run rèé, ẹ̀ rárá pariwo ìjọba. Ìjọba ní tiẹ̀ lọ́wọ́, àwọn aráàlú àwa náà ní tiwa lọ́wọ́. Títí dọ̀là tá a fi máa pàdé, Olúṣọlá Olómi Ọgbọ́n ló sọ wípé ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.